Èdè wo ni fẹ́rẹ̀ ń wí? Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ? Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ? Èdè wo ni fẹ́rẹ̀ ń wí? Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ? Ẹ tẹríba fúnra yín. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn.
You just have to stop thinking. I don't like the way you are thinking, you know. It's not good for your health. Please.
Buki, you don't know what I'm going through. Just because you're not in my shoes, honestly, the pressure is getting on me, honestly. I don't know. I'm just tired. Look at me. At my age, I'm not married yet.
Amaka.
You don't understand.
Amaka. Why are you always thinking like this? Eh? Why are you always thinking? I told you, you have to stop thinking. It's not good for your health. Eh? I don't like it. I'm not happy when I see you thinking.
You don't understand, Buki. I am just tired. The pressure is just too much on me. Honestly, I don't know. Look at you. We've been friends. You're married with kids. And I don't have any. So why wouldn't I think? The pressure is just too much for me. I am just tired. Honestly.
I know. My friend, I understand you very well. You think I don't understand you? I do understand you. But you know, it's not just getting married that is the ultimate. It's getting something good out of the marriage. Just wait on the Lord. I believe very well that God has a better plan for you.
Amen.
Don't worry. Stop thinking.
I don't know how long I'm going to wait. I don't know how long. I don't know. I'm just tired.
Don't worry. Don't worry.
Every day.
Just be calm, relax, focus. The Lord is in control.
Amen.
Okay? Our God is the Ancient of Days. You can't time him. Your time is there. Okay?
Amen.
So don't worry.
Thank you.
Okay?
Thank you so much.
You get married very soon. Okay?
Thank you so much.
Just stop thinking. Just trust in the Lord. Okay, my friend?
Amen.
You know, when I see you thinking, I'm not happy.
No problem.
Okay? Don't worry. Everything will work out well.
Thank you.
You're going to get married very soon, my baby.
Amen. Amen.
Okay?
Amen.
Okay?
All right.
All right then. Take care of yourself, okay?
All right, and you too.
All right then.
So we'll see you tomorrow.
Yes.
All right.
Okay then.
Okay.
Bye.
Easy.
Ìfẹ́ là kọjá òfin. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. Ẹ tẹríba fúnra yín. Torí pé ìfẹ́ borí ohun gbogbo. Kẹ́ lè borí ìṣòro. Bó ti wù kí ó lè tó. Ìfẹ́ ó borí ẹlẹ́yàmẹ̀yà. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Bólólùfẹ́ méjì bá fẹ́ra wọn o, gbogbo ìṣòro yóò di pẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá dúró nínú ìṣọ̀kan, bẹ́ẹ̀ bá dúró, ìfẹ́ yóò borí o. Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ? Èdè wo ni fẹ́rẹ̀ ń wí? Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ?
Hello? Báwo ni? Ìwọ là ń dóde kó fún wa ní go ahead o. Yes. Well, everything is set. Okay. I might expect it. All right.
Mo sọ pé ó dá yín lójú pé akájú iṣẹ́ lẹ fi pè wá. So we'll deliver now, abi?
In fact, more than your expectations.
Okay. Confirm. Really?
Yes.
So àwọn ọmọ yẹn kọ́.
Àfíró ẹ̀ ṣe ó ti wà intact.
Ó wà lẹ̀.
Bí idán ni. Idán tíṣẹ́ ò bá pẹ́ ni ọ̀gá mi. Tó bá ti ready, àwa ti ṣetán ni.
Movement 411 now.
So that's good. Ìwọ àti tàbí ìwọ a máa lo ìbọn yẹn, okay? So gẹ́gẹ́ bí sọ, tí ò bá pẹ́ yẹn pẹ́ ṣe.
Let's go. 411.
Wow. Let's move it, man.
Let's go.
Yeah,
Right away.
Yes.
Yeah, tie that up.
If you make noise, just one sound, you are dead. Shut up. One sound by, you are dead.
Shut up and stop shaking.
Ilé nípọn.
Tie that up.
Mo ti lè pa. Ilé tó lọ nípọn.
You, okay, you and you. Ṣùgbọ́n ẹ dúró, dúró tì. Let's go.
What's that? Tó bá tẹ̀. Ọmọ àṣẹ ló jí fóònù àti ṣájà o. Yé bẹ̀. Blow your head water. Get out.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Oh my word, thank you. This is the biggest surprise of my life. Thank you so much. Thank you, everybody. I really appreciate.
You're welcome, you're welcome, you're welcome.
Thank you, Thank you all. Thank you, my darling. Thank you so much. Thank you.
Oh, come on.
Oh my God, darling. Oh, thank you, thank you. No.
Come on, my friend.
Okay, allow me to greet all these people.
You greet everybody later. Just
You.
How are you?
Meet my very good friend.
How are you?
I'm good.
And congratulations.
I'm good. Thank you.
Happy birthday to you once again.
Thank you so much. Thank you so much. Welcome. Thank you.
Oh my God.
Okay.
Is this your colleague? Yes. That you say he likes food a lot.
Whoa. Bukky, ṣé nǹkan tó ń sọ fún nípa mi nìyẹn? Anyway, my name is Bayole Ogunmoroti. I know you are Amaka Opareke.
What?
Amaka Opareke, am I right?
How did you know my surname?
Of course, your friend has said a lot to me about you. Hmm?
Buki. You.
Oh.
Okay.
Baby, where are you from?
I'm not from Owerri.
Owerri.
Yes.
Where in Owerri?
I'm from Egbu.
Egbu in Owerri. Oh, that's nice.
And you, where are you from?
I'm from Ekiti.
Ekiti State.
Yes.
Okay.
Otun Ekiti.
What?
Oh, Otun.
Otun.
Right, Ekiti.
Oh, okay.
Yes.
Right, Ekiti.
Yeah.
Okay.
You're beautiful.
That's Nice. Thank you very much. Thank you. I've heard so much about you from my friend.
What
That you like food a lot.
Ah, don't let me talk about you then, because she said a lot about you also.
Oh, really?
I don't want to mention it that she said.
I hope Nice. She said what?
Don't worry.
Pakala, keje, this love so perfect. No go regret, oh. That your crystal. Perfect gentleman is good for gentle girl. Baby, read my lips, my heart is for you. Get my photocopy, isn't you my baby? If you want deliver, what you be, baby? It's okay. Ah, are you okay? I'm okay. And that body, John, body. Baby, now I say no be truth. All the things they talk about me no be true. They be saying all this thing to get to you, baby. Oh, nah. Oh, I say no be true. All the things they talk about me no be true. They be saying all this thing to get to you, baby. Oh, nah. Oh, when me look into your eye, I see the love. And I pick my phone, I call my mom. Mama find the one, you tell me make I choose the one. This one where I choose, I no go let her go. Trust me, back to your matter. Eh. Ike agunadi. Do the dancing, baby, oh. Ike agunadi. Follow me bounce along, baby. Ike agunadi. Eh, oh, ah, oh, ah, ah. Àwọn olófòfó, àwọn ilé yóò gbádùn.
Baby, I hope you are enjoying it.
This is very nice.
Very nice.
I really love it.
Thank you. I intentionally bring you here so you can enjoy our meal, our special food.
How do you mean? Forgetting that I've been in Lagos for a very long time and I can eat anything, as in anything.
For how many years have you been in Lagos?
For how many years?
Mm-hmm.
For how many years?
For how many years?
More than 20 years.
20 years?
Yes, I've been here. You're laughing.
That's good.
Mm-hmm. So, anyway. So, today is for you. Tomorrow, I'll take you out for lunch. Mm? To go and eat my native soup.
Your native soup?
Yes, Ofe Owerri. Have you tasted it before?
Ofo.
Ofe Owerri.
Ofe Owerri.
Oh, yes.
Ah, please, let's leave Ofe Owerri.
No, no, I'm eating yours, so you have to test mine.
I think I've heard Ikwobi before, but Ofe Owerri, I've not heard about that. Ofe Owerri.
Tomorrow you will test it. Yeah. And you like it.
No problem. Bill on you.
Hello. Hello.
You're taking me out, so you pay the bill.
Who is the man then?
Oh, do you want me to pay the bill?
Of course you will.
How much is it? How much is Ofe Owerri?
Let's go there first.
How much are they selling Ofe Owerri?
Well, we'll get there first.
Okay, no problem.
This is nice.
Please drink.
Èdè wo ni fẹ́rẹ̀ ń wí? Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ?
Mo mọ̀ pé ó ti ń lọ. Mo mọ̀ pé ó ti ń lọ. Gbọ́ tiẹ̀ gbọ́ náà, ṣé kí n sọ pé ògbọ́n ni? Màámi, mo ti ń lọ ní láàárọ̀. Wà á tún dé lálẹ́ òní béèrè pé báwo ni. Wà á kọ̀ wọ yàrá ẹ̀ lọ. Jọ, ṣé kò yẹ kó máa bèrè àlàáfíà mi ni? Mo ní ṣé kò yẹ kí ó dáa. Jọ, níbo lo lọ lánàá? Níbo lo lọ lánàá tó wọlé bọ̀rọ̀?
Màámi, kódà mo lọ sí surprise birthday party kan ní alẹ́ àná ni, òru ni wọ́n fi sí. So ó pẹ́ kí n tó wọlé, mo lè ṣe wọlé, ó ti rẹ̀ mí gan. Mo kàn wọ room mi lọ, mo lọ sùn ni.
Wo yín kọlẹ̀ kó wo àlàáfíà yẹ. Ibi tó wáyé ò ní fóònù tó lè fi pè mí. Àwọn tó wà lóko kan wọ́n ń pè wọ́n.
Kí ló wà fẹ́?
Kí jọ, kí ni mo ṣe fún ẹ gan Báyọ̀?
Kí ló fẹ́ kún? Kí ló wà fẹ́ kún?
Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ?
Ẹ jọ, ṣé nǹkan mi wà yàtọ̀ sọ́rọ̀ tẹ́ ń sọ yìí?
Nǹkan mi wà ńbẹ̀ o.
Kí ni nǹkan ọ̀hún?
Ìtọ́ wà ńbẹ̀ náà ni. Mo bẹ́ẹ̀ sọ́sọ́sọ́ òmúyàwó wálé.
Mo ti mọ̀ pé nǹkan tẹ́ ẹ fẹ́ sọ gangan gangan náà nìyẹn. Kì í ṣe wípé bo ni mo wà lálẹ́ àná. Kì í ṣe pé bí àbí ò yọjú sí yín. Torí èmi àti yín ń pera wa. Kò sí bí mo ṣe máa kúrò nínú ilé tí mi ò ní rí yín kí n tó kúrò. Mo mọ̀ pọ́rọ́.
Ó dá, mo ti gbọ́ tiẹ̀, bó bá gbọ́ tèmi. Ṣé ìgbà tó ò tí ì doníyàwó ń sìn? Àárí ẹ pè. Tó bá wá níyàwó ńkọ́ o. Tó di family man.
Ẹ wo màmí, ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún yín o. Gbogbo ìgbà tí bá ti wá sọ́dọ̀ yín àbí tẹ́ bá ti rí mi, ọ̀rọ̀ ìyàwó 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 iná lẹ̀ ń sọ.
Ìtókàn mi nìyẹn.
Ṣé ojoojúmọ́ ni kẹ́ máa bèèrè lọ́wọ́ mi pé ìgbà wo ni màá mú wá, ìgbà wo ni màá mú wá, ìgbà wo ni màá mú wá? Ìyàwó ò kì í ṣe popcorn, ìyàwó ò kì í ṣe apple tán rà lọ́nà náà. Mo máa farabalẹ̀, mo máa wo èèyàn kan tí màá fẹ́ ni màámi.
Ókè, òun ló ṣe ń sá fún mi. Òun ló ṣe ń sá fún mi.
Àlàáfíà lè máa wà, kò ní sí nǹkan tó máa ṣe yín. Màámi, mo ti pẹ́ fún ibi iṣẹ́. See you soon, màámi. Ó dà o.
Dá, kò burú. Burú o. Mo ń tọ́ ẹ̀mí ìrẹ́ èèyàn mi rẹ̀ bí mi rí kankan. Èmi ìrìn kan náà ni.
Okay. You people really tried though. Honestly, that was a good one. Meanwhile, I was praying, asking God to forgive me all my sins. I thought I was God.
Afternoon, dear. Báwo ni? Ó ṣé jàre.
Any other thing?
Ẹ kú ìjókòó pẹ̀lẹ́ díẹ̀. Ó ṣé gan.
I was already praying to God. I said, God, who did I offend? What did I do? You know? Hey, in fact, that surprise was just something else.
You know, I just wanted to give you something very big, big surprise, you know. Just wanted something like in the movies, you know, something to surprise you.
I know, I know. This is more than a surprise. Honestly, it was more than a surprise. I was so shocked. I was like, what have I done? Where have I gone wrong? What did I do? Eh? And I have security. That one. I have security and I have a house girl.
You don't know anything, oh, mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Those your security and your girl. Ah ah. They know about it now. They are part of our plans.
It's a lie, Buki. It's a lie.
Jókòó síbẹ̀, ó mọ nǹkan kan. It's part of our plans, you know. We carry them along now. Even all those tying them down, you know, it's just to make the whole thing look real.
Okay.
You understand?
Okay.
Eh.
They will come here and meet me to collect their pay. Don't worry. Blessing and that security.
You know what? Eh? Let me tell you another story.
What?
You know, among those kidnappers that came to kidnap me, two of them are police officers.
Uh-huh. You are not telling me.
Yes, now.
Hey!
Two of them are police officers, you know, in case police stop us on the road.
It's a lie.
Ah, insurance cover, wow.
Buki!
I'm telling you.
Ah.
You have to make it look real.
Oh my God.
You know, so we really plan it well to make it look real.
Oh my God.
I know you like this surprise.
My friend, my friend. Oh, thank you so much. It was just a beautiful surprise.
You're welcome.
I really love it. Thank you so much.
You are welcome. You're welcome.
Thank you.
Now tell me, ọ̀rẹ́ mi, because I can see that day you and Bayo, ẹ kàn ń ṣe ni mo kàn ń wò yín ni.
What? I'm making you blush.
Ah, mo kàn ń jí yín wò ni, mo dẹ̀ ń jẹ dòdò yín gan seriously, eh?
I'm blushing.
I saw you guys, what's going on? What's happening?
So others were dancing and you were looking at us.
Something is fishy. Who I wan look? You are my ọ̀rẹ́ now. You know what's going on now? Something, baby, something is fishy already.
Well,
Dídò ní mo wà, tàtúkọ̀ ìfẹ́ rẹ dé.
Amakana Etí dòní
How was your surprise party yesterday?
Tàtúkọ̀ ìfẹ́ rẹ̀ dé.
Mwah. Ah, it was so surprised. It was a big one.
It can never be a big one because I was not there.
Daddy. It was a surprise now.
And it's not meant for old people.
I didn't know it was a surprise. There was no one I would have called you people.
Do you know that your sister Chioma had wanted to come to that surprise?
Yes. Are you serious?
Your friends invited her. But do you know why she was not there?
No.
Hey, she gave birth to a bouncing baby boy yesterday.
Yesterday?
Yes.
Okay, let me call them now.
Call who?
Daddy, let me call them.
You will call her later.
Let me call her now.
That is not the reason why I mentioned her. Amaka, that takes me to my next question. What are you doing about yourself? About your life? Is it this surprise party, surprise party we are talking about?
Daddy.
Look at Chioma. You are older than Chioma. Are you not supposed to have gotten somebody you want to marry now?
Daddy, don't worry. I will surprise you. I'm going to give you a big surprise again. Don't worry.
How soon is your surprise?
Don't worry, Daddy. Very soon. You will be happy.
Are you sure?
Yes, Daddy. Don't worry.
I don't worry.
Don't worry. Don't worry, Daddy. Should I bring something for you?
Like what?
Drink.
Not now. What I am telling you is very important, and I'm not joking about it.
No, no, Daddy, now don't worry.
Do something, Make me happy.
I will, Daddy.
That's my daughter.
I will, Daddy.
Ó ní pé kí n máa bọ̀ kájọ rìnrìn àjò ìfẹ́. Ó ní pé kí n máa bọ̀ kájọ rìnrìn àjò ìfẹ́.
Baby,
Mo gbà pé má bá lọ o, má bá lọ o, má bá lọ arìnrìn àjò ìfẹ́.
That's my mom. That's my sister, Shade.
Torí pé ó dùn ó.
Sit down. Thank you, Shade.
Ah, bọ̀dá mi.
Hi, baby.
Ẹ wà okay. Good afternoon.
My younger sister, Pemisire.
Yeah, nice to meet you. Nice to meet you too.
Mami.
Báyọ̀, ẹ bá ti sọ̀rọ̀ kọjá láàárọ̀, ó sọ fún mi pé ó máa lálejò.
Ẹ̀mẹ́ni tẹ́ ni mo fẹ́ surprise yín náà ni. Ìtorí ẹ̀ ni mi ò ṣe sọ fún yín. Ṣó ti yé yín? Ah, ẹ ti ń sọ fún mi tipẹ́. Mọ́mí, Ṣadé, Pemisire, my wife to be.
Ó máa mójú lọ sọ́jà o.
Olúwa ò ṣe o. Olúwa ò ṣe o. Ah, àti yọ́lẹ́nu yọ́lẹ́nu títí kí ló dé? Ó ṣe aya mi. Jọ kí lorúkọ ẹ?
Orúkọ Amaka Ọ̀párèkè.
Oh God, gbogbo nǹkan ló fi jọba bẹ́ẹ̀. Ṣé ó yẹ kó máa ṣe yẹ̀yẹ́ níbi tá a dé yìí?
Mò ń ṣe yẹ̀yẹ́ lórí ọ̀rọ̀ life mi. Ẹ̀ ń béèrè orúkọ ìyàwó mi, mo dẹ̀ ní Amaka Ọ̀párèkè Uso. Bẹ́ẹ̀ni.
Oh, don't mind him. My dear, what's your name?
Ah.
Mommy, my name is Amaka Opareke.
Uso. Yes.
Amaka Opareke.
Uso.
Uso. You are a native of?
Imo State.
Imo State.
Màá gbọ́ ojú ẹ o, tí bá dìde mọ́ ẹ. Imo State.
Yes. Owerri.
Owerri. Ugbe.
Egbu.
Egbu, Egbu, Egbu.
Yes. I keep correcting you.
Owó ẹni ẹ̀rọ ẹ̀rọ nínú ẹ̀fẹ̀.
Ọmọ Ibo lélẹ́yìí. Kí ló dé tó lọ fọmọ Ibo?
Ah, Ṣadé, ṣé kò sí?
Sí pé kí ló ṣẹlẹ̀?
Nǹkan wà o, torí mi mọ̀ túmọ̀ gbogbo eléyìí tó ń ṣe yìí. Ṣé tí n bá sọ pé mo wá introduce ìyàwó mi hàn yàn, ṣé ìwọ gangan ni mo á fi hàn mi? Màámi wà bẹ́ẹ̀ yẹn ò jẹ́ kí wọ́n sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sí wọn lẹ́nu, kí ló bá nínú ọ̀rọ̀ yìí pẹ̀lú bó ṣe kàwé tó?
Wẹ́ẹ̀! Kò ní problem. Kò ní problem ní ètò sọ yìí. Ah, oh, apọ̀dà ló pè mí náà, mi ní fèsì. Ó lọ gbé irú eléyìí wálé. Jọ̀ọ́, kí tiẹ̀ jí wálé yín jọ̀ kan. Ó yá, ẹ pògì fún mi, àbí ẹ ro àmàlà kẹfẹ́ wédú sí i. Ta ni mo fẹ́ sọ fún?
Kí lẹ̀ ń sọ yìí, màámi? Ah, ẹ dẹ̀ ń sọ gbogbo ẹ̀ látẹ̀kan. Ṣé torí pé ọjọ́ ọmọ tó jẹ́ pé ara ẹ̀ balẹ̀ tó ní sùúrù? Ń gbọ́ ò gbọ́ gbọ́ nǹkan tá à ń sọ látẹ̀kan.
Mo gbọ́ mà.
Bí wọ́n ṣe ń sọ nìyẹn ni.
Ó gbọ́ lóòótọ́.
Ó gbọ́.
Ó gbọ́ tiwa.
Bẹ́ẹ̀ ni.
Ó gbọ́ tiwa.
Ẹ.
Ó rí ìyàwó. Ó rí ìyàwó fẹ́. Ó dà nílẹ̀ káàárọ̀ òjìrè yìí. Ó rọ ọmọbìnrin tó wù ẹ́.
Màámi, ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, mi ò rẹ́ni tó wù mí tí mo fẹ́ fẹ́. Ó bá jẹ́ ìlà oòrùn àbí ìwọ̀ oòrùn ni mo ti rẹ́ni tó wù mí, ibẹ̀ ni màá ti fẹ́ yàn. Ẹni tó wù mí tí mo fẹ́ fẹ́ rèé o láti Imo State, ẹni tó wù mí nìyẹn, Amaka Ọ̀párèkè, and that is it.
Imo State.
Bẹ́ẹ̀ni.
Ok, Imo State jọ, kí lorúkọ agboolé yín?
Ìkàlẹ̀ ń ṣe màámi.
I don't understand you.
Ìkàlẹ̀ ń ṣe. Mo sọ fún yín pé èèyàn wá láti Imo State, ẹ̀ ń béèrè agboolé lọ́wọ́ ẹ̀, agbo. Kó máa sọ kí ni ìtumọ̀ agbo. Ah, ẹ wá màámi, ẹ wo ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn, and nothing can change that, kò sí.
Mo ti gbọ́. Èmi ò tiẹ̀ ní kankan bẹ́ẹ̀ kó jẹ́ kí n gbọ́ràn. Òpònú. Èmi ò lè ṣìnà. Ó mójú lọ́jà. Wrong side ló bọ́ sí. Hey! Ọmọ Igbo, stand up. Talking to you and go out. Don't want to see you. Ọ̀rọ̀ oníranú wọ́n àti ìṣèyàwó fún ó ti wọ wedding gown.
Màámi, èmi lè embarrass tó yìí. Èmi lè embarrass tó yìí.
Wọ́n lọ embarrass ara ẹ.
Ara ẹ náà ló ń sọ fún ẹ.
Ẹni tí mo mú wá sílé tí mo sọ fún yín pé mo fẹ́ fẹ́, ẹ work it out. Ẹ sọ fún ìyàwó mi tí mo fẹ́ fẹ́ pé ó wọṣọ wedding láì ṣe ìyàwó. Ṣé kọ́lọ̀ tí wọ́n fi ń ṣe wedding ni?
Bí o ṣe kọlọ̀ kò tí fi gbogbo ẹ̀gbá gbogbo tó wà ní ilé lọ ṣáà má kọ àìsíkì wa lọ o.
Òun náà sọ́tọ̀ ni wọ́n rẹ́rìn Ṣadé, òun wọn náà rẹ́rìn. Ti yé mi, mo ti gbọ́.
Ó má ṣe rẹ léṣe.
Wàá padà wàá bá mi.
Máa bá lọ arìnrìn àjò ìfẹ́.
Sẹ́ta ni ẹ má wo níran. Èṣù ti wọ ní kábọ̀gà o. Èṣù ti wọ ní kábọ̀gà, ṣùgbọ́n èmi Ìdòwú mi nígbà agbádùn mi tó.
Amaka, gbogbo ẹkún tó ń sun yìí kò solve problem o. Bá ṣe máa wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gangan ló yẹ ká máa ronú pa báyìí o. O lè sunkún láti ní títí dọ́là o, kò ṣe nǹkan kan o, kò lè change anything. Ṣé o ti gbọ́ báyìí? We just have to find solution to what's on ground now.
Buki, solution. Look at me. You're my childhood friend. With two kids, you're married. And look at me, I don't have anything to show for it. Now that I've found love, they say we can't marry each other because of tribe. Why? Why?
Amaka, I understand. Gbogbo ẹkún tó ń sun, mo understand. But come to think about it, Bayo didn't tell you he's no longer interested, did he?
So I should wait for him to tell me that he's no longer interested. Of course, he'll succumb to his mom's decision. Do I need to wait?
Don't conclude o. Don't just jump into conclusion like that. O ti gbọ́ ọ̀rẹ́ mi. Kò má conclude bẹ́ẹ̀. The Bayo that I know, he loves you too much. He will convince his mom.
Buki, I think I'm under a spell.
Ah.
Honestly, I don't understand myself again.
Oh.
I'm under a spell.
You are not under any spell.
I need to see a pastor, please.
Amaka. You know what? Let's go and have dinner.
Dinner. You're not going anywhere.
Let's go out.
I don't even feel like going anywhere at all.
Baby, stand up. Let's go out.
I don't want to go anywhere.
Go and dress up. Let's go out. Let's go and eat something.
Buki, you can go out. Buki, leave me. I don't want to go anywhere.
Go and dress up.
I don't want to go anywhere.
Let's go and have something to eat now.
I don't want.
Ah.
Wo nífẹ̀ẹ́ rẹ̀ ń sọ? Èdè wo nífẹ̀ẹ́ rẹ̀ ń wí?
Baby,
Èdè wo nífẹ̀ẹ́ rẹ̀ ń sọ?
I am sorry. Since the day I met you at your surprise birthday party, I have made up my mind that I will marry you. Because I am always happy anytime I'm around you. Amaka, I want to promise you, come rain, come shine, I will forever be with you. I love you so much, baby.
You know I love you too. But this your mom's situation, I don't know what to do about it.
I understand.
Honestly, it's tiring. I'm just fed up about it.
You don't need to get yourself worked up about my mom.
Please. It is not easy. No good things don't come from comfort zones at times. We have to struggle to get some things. We have to stress ourselves to get our heart desires. Please, baby. Please.
For how long are we going to do this?
Baby, I think it is good time for me now to meet with your parents. Please, can you arrange that?
Okay, no problem. Now I'll try and talk to them and let you know when we are coming to meet them.
Thank you, baby. Are you happy with me now? Are you happy?
I'm okay.
Thank you. Baby.
Ẹ tẹríba fúnra yín torí pé ìfẹ́ borí ohun gbogbo, ìfẹ́ lè borí ìṣòro.
I love you forever. Because I like it. Mami,
Báyọ̀ ni, ṣé bó mọ̀ pé mi lèmi bí ẹ?
Ọlọ́run ò ní jẹ́ ká ṣánkú mọ́ mi lójú.
Mi ì dẹ̀ lè rí gbólẹ̀ kí n torí ẹ̀ bù. Ọ̀nà náà ni mo gbọ́dọ̀ júwe fún ẹ. O ò lè ṣe nǹkan kínní kò dáa, ṣùgbọ́n tí n bá rí i pé ayé lè bú mi, ó máa kù díẹ̀ káàtó máa sọ. Báyọ̀, ìtò gbé dání kò ń ṣèyàwó. Jọ jọ, kì í ṣèyàwó.
Ẹ bọ̀, ohun tí mo fẹ́ understand náà nìyẹn pé kí ni ohun tí mo fẹ́ understand náà nìyẹn pé kí ni nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ fi sọ wípé kì í ṣe ìyàwó. Mo rò pé yẹn gangan gangan ni mo ní láti mọ̀ torí kò yé mi ni o. I don't understand, kò yé mi.
Gbọ́, tó bá fọmọ Ìgbò, tó fọmọ Haúsá, kí la ṣe fẹ́ communicate? Kí la ṣe máa máa sọ̀rọ̀?
Tẹ́ ṣe máa sọ.
Àti ògbédè wa tá a gbọ́ tiẹ̀.
Ẹ wo mami, the only thing ni ó gbédè yín kò gbédè yín yẹn kọ́ ló important. Understanding tó bá ti wà láàárín òun àtọmọ yín, tèmi àti ẹ̀ bá ti understand ara wa, mo rò pé yẹn jẹ́ oúnjẹ fún yín, ó dẹ̀ jẹ́ ayọ̀ yín ju bó ṣe yẹ lọ. A lot of people ló lọ sílùú òyìnbó tó lọ fẹ̀yàn wá látọ̀hún, wọ́n dẹ̀ jọ wà. A lot of them tí wọ́n ti ṣe 30 years anniversary, tí wọ́n ti ṣe 40 years anniversary. Ah, tí bá fẹ́ tribe mi tó jọmọ Yorùbá gangan ni mo fẹ́, ṣé yẹn ní ká má jà? Àìmọye àwọn èèyàn tí wọ́n ti wà nílé ìyá wọn padà, àìmọye ọkọ náà tó ti di bàbá ń dágbé tó dẹ̀ jẹ́ Yorùbá láwọn méjèèjì, nǹkan kan ṣáà ló tú wọn ká. Àdúrà ní kẹ́ gbà fún ẹni tó wù mí tí mo fẹ́ fẹ́, ìyẹn Amaka Ọ̀párìkì, ẹni tó wù mí nìyẹn o.
Ẹni tó ń wọ nìyẹn.
Yes.
Ṣé tí wọ́n bá understand ẹ, o ò sọ tàwọn ẹbí àbíjọ́ ta bá ní nǹkan ṣe pọ̀ tí gbogbo àwọn ìyàwó ilé bá wá tó ń bá sọ̀rọ̀, kí ló ṣe fẹ́ fún wọn lésì?
Ẹ̀hún tí bá fẹ́ lẹ́bí máa fẹ́, ohun tó bá wù mí ló máa wẹ́ bí.
Jọ, tó bá ṣẹ̀, agboolé ibo ní ká ti lọ fẹ́ US?
Agboolé wọn ní Imo State. Àti pé kò tiẹ̀ ní síjà láàárín wa dípò tẹ́ máa bá wa làjà, kò lè work. Ah, ayé ti da ayé ọ̀làjú náà, kí ni mo fẹ́ máa báyàwó mi jà fún tó máa jẹ́ pé ilẹ̀ máa parí ẹ̀? Mami, ẹ̀jọ̀ ṣá lè change topic yìí.
Ká change ẹ̀.
Ah! Mo dẹ̀ ti wá gbàgbé ṣá, ẹ rí gbogbo nǹkan tẹ́ ń dálẹ̀, mo ra aago kan wá fún yín. Nígbà tí mo ń bọ̀ láti ibi iṣẹ́ lánàá, mo ra aago yẹn wá fún yín.
Ó ṣe mi ránṣẹ́, mi ò fa aago ọmọ tí ò gbọ́ràn.
Torí pé ìfẹ́ borí ohun gbogbo, ìfẹ́ lè borí ìṣòro. Bó ti wù kí ó lè tó.
Corinthians 4 verse 15.
Ìfẹ́ ó borí ẹlẹ́yàmẹ̀yà.
First Corinthians 4 verse 15.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni.
Màámi, ó tiẹ̀ ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Olólùfẹ́ méjì bá fẹ́ra wọn
Kí ni reason gan tẹ́ ṣe sọ wípé bọ̀dá mi gbọ́dọ̀ fẹ́ àǹtí Amaka?
gbogbo ìṣòro
Ọmọ yóò wà nú ẹ̀mí o. Ọ̀rọ̀ marriage náà sọ lọ́wọ́ tí mò ń wí. Sórí ọ̀rọ̀ tí bọ̀dí ẹ̀ ó pín sí méjì. Number one, ọmọ Ìgbò tó fẹ́ fẹ́ yìí, it's not our tribe. Kò gbọ́ tiwa, àgbọ́ tiẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ gangan ẹnu ló máa máa rù kiri báyìí. Tí ò wo bí ta wà, tí ò wà kí á rìn. Yọ̀ tó bá tún wà lọ fẹ́ yíbò nǹkan.
Màámi, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, àmọ́ tí mo ṣe ń wo bọ̀dá mi, ó dà ìpọ́n ti make decision wọn already o. Wọ́n máa ti conclude pé wọ́n máa fẹ́ Àǹtí Amaka. Kí lẹ máa wá ṣe báyìí?
Tí conclude kó máa fẹ́.
Wọ́n ti make decision wọn already.
Ah, ó tán. Ó tán. Ẹni tí ò tí fẹ́ yíbò, tá a rojú ẹ̀ lẹ̀. Ẹni tó bá wá fẹ́ yíbò, kí ni mo ṣe fẹ́ ṣayé mi, níbo mo fẹ́ bọ́ sí?
Ah, màámi, kí ló dé ń sọ̀rọ̀ báyìí? Tí nìkan lè rò, ẹ rò tèmi. Ah, èmi ń kọ́, ẹ ti gbà pé bọ̀dá mi nìkan la ní ni. Bẹ́ẹ̀ni.
Ṣé pé ó kàn ẹ́?
Ah, ó kàn mí. Ó kàn mí o.
Ó tí kàn. Á kàn ẹ́ báyìí, á gbé ẹ ṣubú. Anyway, kò tiẹ̀ sí wàhálà. Alátúnṣe mi, á máa túnṣe ara ẹ̀.
Mọ́mì, alátúnṣe wa, á máa túnṣe ara wa. Kí la máa ṣe báyìí?
Kí tiẹ̀? Èmi ò ní lélẹ̀ rẹ ibi tó fẹ́ kónú ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ni èmi ya, èmi mo bí, èmi nìyá yín. Wọ́n máa wọ̀ mí.
Tẹríba fúnra yín. Kẹ́dẹ́.
My daughter, nke a bụ na obi na-adị gị ụtọ mma mma. Hope there's no problem.
Mommy. Ah.
Wait, wait, wait. Na wetin that one mean sef? Eh? You know say na me my daughter resemble. We are always happy all the time. She must tell you why she's happy. Is that what you're saying?
Daddy, she has been so happy more than other days.
E be like say this your laugh true true e different o. Is anything making you happy?
Daddy, I actually have a surprise for you both.
Surprise?
Yes.
What surprise?
I'm inviting my fiancé to come and meet you.
Ah, your stepmom is correct.
Daddy, I told you.
I see.
Yes, Daddy.
You for tell us now before you invite her.
Daddy, I wanted it to be a surprise. You should go upstairs. I don't want you people to
So get the door, get the door, get the door.
Happiness was much today. I sensed it.
Good afternoon, sir.
Hello.
Yes, sir.
How are you?
I'm good, sir. Yes, sir.
What is your name?
My name is Bayonle Ogundiente.
Uh-huh. Ogun is a god of iron.
Exactly, sir.
I see. Sit down.
Thank you, sir. Thank you, sir.
Thank you, sir. Ibro Igbo.
I don't understand, sir.
He said you're not Igbo.
No, I am not Igbo.
Nwa Yoruba.
I am Yoruba.
Nwa Yoruba.
Yeah, Yoruba, yes.
The way you greeted me, I know say you no be Igbo.
You know that's Yoruba.
Are you?
We have to always respect people, most especially my in-law.
I keep your respect. Pocket that your respect. Are you who gave you that audacity to bring Ngbati Ngbati come here? Na Ngbati you wan go marry? You wan go marry people wey no sabi how to pet wife, eh? How to take good care of wife. Na there you wan go marry? Who tell you say Yoruba people good to marry? Na, Bianiba.
What is all this, Amaka? I thought you have told your daddy about me.
Baby, I did. I did. Calm down. Calm, that's my daddy for you. Just calm down, okay?
You should have sorted out this before now.
Please, please, just calm down. I'll talk to them, please.
Oh.
Èdè wo ni fẹ́rẹ̀ ń wí? Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ? Ẹ tẹríba fúnra yín. Kẹ́dẹ́ máa wà ní ṣọ̀kan. Nítorí ìfẹ́ là kọjá òfin. Ẹ jẹ́ ká.
I don't understand. First, Junior, first, it's not complain about us understanding each other. Let me ask you something.
If he marries a Yoruba girl, are they not going to go the process of understanding each other?
Let's just be calm. Let's be calm. Okay? I believe that both of them will come back to their senses. Ṣó ti gbọ́, relax. Wọ́n yìí máa gbà, wọ́n máa ẹ̀yin méjèèjì ẹ̀yin máa fẹ́ra yín.
What if they don't?
They will, as long as both of you, you don't play into their choice. Wọ́n máa gbà fún yín. Tó máa ti rí pé ìfẹ́ yín ó ń strong lójoojúmọ́, ah, tó ń solid, wọn ò ní choice, wọ́n máa gbà ní o.
Mo hope kó máa rí bẹ́ẹ̀. Please, you have to help me talk to Bayo. You know, you just have to help me to talk to him so that he will understand. Please.
There's no doubt. Bayo loves you a lot, you know. But nevertheless, I will talk to him. But I just want you to relax, okay? Calm down. No wahala. Ti gbọ́?
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé. O ṣé.
Okay. Jẹ́ ká lọ jẹun o, torí mo mọ̀ pé wàá máa fi ibi panú ni o. Eh? A máa ronú every time, a máa ronú, máa ronú.
Please go now.
Ṣé ronú lè ṣe ní tí ń jẹ́ a máa lọ jọ?
Òkùnkùn ń ṣùbọ̀jú àwọn ọmọ ènìyàn. Àmì gbé ìgbé ayé ìgbàanì. Òkùnkùn ń ṣú, ó ṣú bòjú àwọn ọmọ ènìyàn. Àmì gbé ìgbé ayé ìgbàanì. Ẹ bá fọlọ́lùfẹ́ méjì sílẹ̀, kẹ́ gbàgbé ọ̀rọ̀ ẹ̀yà o. Ẹ bá fìfẹ́ méjì tó ń dùn lọ sílẹ̀, kó fẹ́ra wọn kẹ́ gbàgbé ọ̀rọ̀ ẹ̀yà o. Torí pé bífẹ́ bá wà, a ó gbàgbé ọ̀rọ̀ ẹ̀yà. Torí pé bífẹ́ òtítọ́ bá wà, a ó gbàgbé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Èdè wo, èdè wo, èdè wo ìfẹ́ rẹ̀ ń sọ? Èdè ìfẹ́ máa lágbára. Èdè ìfẹ́ ó ṣètú o. Ẹ má má fọ̀rọ̀ ìfẹ́ sí i. Torí pé ìfẹ́ lágbára. Màmá bàbá ẹ má má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré.
Màámi, Christian program lápò máa wọ́wọ́ ẹ jẹ́ ká change ẹ̀ka tiẹ̀ wo àwọn orin.
Láàárọ̀ kùtù, àdúrà ló dáa.
Good morning, Auntie.
Good morning, how are you?
I'm fine, thank you.
Is Bayo around?
Yes, he's around.
Okay, he sent me a message that he's not feeling well.
Really?
Yes. I can show you the message if you don't mind.
No, you don't have to show me. You can't lie now. Just that I'm surprised I don't know about it and I'm at home.
Okay, I think he doesn't want to panic you people.
Maybe. You can go and check his room.
It's upstairs, eh?
Yeah.
Okay.
Ló bá bá sọ ní panic ń tiẹ̀, òun ló bẹ̀ mí bímọ mi. Panic.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ mọ act rárá.
Mi mọ act.
Pretend, ẹ pretend. Ẹ jẹ́ ká dúró de bó ṣe máa dé.
Mi mọ act. Àti mi kì í ṣe ìyá sàrò.
Bayo. Bayo!
Bàkà! Kí ló ṣe mí? Amaka! Amaka! Amaka!
Òkùnkùn ń ṣùbọ̀jú àwọn ọmọ ènìyàn. Àmì gbé ìgbé ayé ìgbàanì. Òkùnkùn ń ṣú, ó ṣú bòjú àwọn ọmọ ènìyàn. Àmì gbé ìgbé ayé ìgbàanì.
Hello Báyọ̀, ẹ báwo ni? No, mi ò sí lọ́fíìsì o, mo fẹ́ sáré submit quotation fún wọn embassy ń bí báyìí. Ẹ ṣé kò sí tí àrí ẹ lọ́fíìsì lénìí? Ẹ ah ẹ no problem. Báwo, níbo la ká ti pàdé? Okay, restaurant àti ń jẹun yẹn. Okay, no problem. I'll see you there. All right there. Okay. Báyọ̀, báwo ni?
Bukky, ó pẹ́ díẹ̀, ó pẹ́ díẹ̀.
Má bínú, iṣẹ́ ni, má bínú, mi tètè close ni.
Pé
Ah, kí ló dé? Báwo lójú ẹ ṣe look worried báyìí?
ah, èmi gan understand o. Àti kò tiẹ̀ yé mi bí ó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run kò yé mi. O Bukky, mo fẹ́ explain àwọn kọ̀ọ̀kan fún ẹ. And I want you to believe me seriously. Seriously. Because tó o bá believe me, wo ní lè bá mi settle nǹkan tó wà lẹ́yìn. Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Amaka wá sí ilé ọ̀dọ̀ mi láàárọ̀ yìí. Ó bá lady kan ní orí bẹ́ẹ̀dì mi, èmi àti ẹ̀jọ̀ wà lórí bẹ́ẹ̀dì ni. Mi ò fẹ́ Kẹ́mi mọ́. Kẹ́mi ló bá pẹ̀lú mi, èmi àti ẹ̀ ò fẹ́ra mọ́ rárá. Ìfá mi ò mọ bèbí àti Kẹ́mi bá ṣe jọ dórí bẹ́ẹ̀dì, kò yé mi. Bukky, ò ti mọ̀ mi ti pẹ́ náà. Mi ò mọ bí Kẹ́mi ṣe dórí bẹ́ẹ̀dì pẹ̀lú mi. As in, mi ò fẹ́ rí Kẹ́mi mọ́ rárá and mi ò dẹ̀ fẹ́ explain nípa ọ̀rọ̀ Kẹ́mi for now. Please, kò mọ bí Amaka ṣe máa fún mi ní time kí n lè explain fún pé mi ò mọ nǹkan kan pa ẹ̀ ni.
Báyọ̀, èmi gan mi ò understand nǹkan tó ń sọ because èmi gan ò lè gbárù ẹ̀ náà. Ah, ìwọ wo na obìnrin ó wá sílé ẹ̀, ó bọ́bìnrin pẹ̀lú ẹ̀ lórí bed, ó dẹ̀ ní position yẹn ò dáa. Ah, èmi gan ò lè gbárù nǹkan bẹ́ẹ̀ yẹn náà.
Bukky, that is why you are here.
Ó dẹ̀ ló lè explain.
Ní sùúrù.
Mò ń gbọ́.
Ìwọ ni mo bá sọ kò lè understand me. Then wá lè bá mi mọ nǹkan tó máa sọ fún Amaka. Please. Mi ò mọ bí Kẹ́mi ṣe dórí bed pẹ̀lú mi. I am serious.
Ok, níbo ni Amaka wà gangan sìn báyìí?
Jọ̀ọ́. Ó ti bínú lọ, mo ti lọ sílé ẹ̀. Mo pè é, kò gbé kọ́ mi, mo rí gateman ẹ̀, gateman ẹ̀ ò tiẹ̀ ṣe sí mi bẹ́ẹ̀ ní pé ó mọ̀ mí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. I don't understand. Mi ò lè mọ bóyá nǹkan tó ti sọ fún ni. And why tí mo fi ń wá ẹ káàkiri ni pé mo fẹ́ kó bá mi wá Amaka kan. Talk to her. Let her understand pé mi ò mọ kankan pa ẹ̀, kó dẹ̀ fún mi ní time kí n tiẹ̀ lè explain one or two things fún kó má lọ ṣe rẹ̀ léṣe. Because mo understand nǹkan tó lè máa go through this time around.
Ok, má worry. Màá pè é, màá bá a sọ̀rọ̀.
Bá mi pè é sìn.
Màá pè é.
Please call her now. Call her now, please. Ah.
Amaka ò pick o. Amaka ò pick o. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ńsìn.
Kò gbé call tiẹ̀ náà.
Jẹ́ ń lọ sílé Amaka. Màá lọ síbẹ̀, màá lọ bá a sọ̀rọ̀. Ṣó ti gbọ́?
Ṣé kí n dúró díẹ̀?
Wàá dúró dè mí ni o. But wàá calm down. Because I can see you are so worried.
Okay.
You have to calm down.
Bukky, look at me.
Yes.
Mi ò mọ bí Kẹ́mi ṣe dórí bed pẹ̀lú mi.
Bayo, I trust you. You are my friend.
I swear to God.
I trust you. Ìwọ ṣáà calm down o. Ọ̀rọ̀ yìí máa níyànjú, ṣó ti gbọ́?
Ṣé kí n dúró díẹ̀ bí Bukky àbí ká jọ lọ?
Dúró dè mí. Ah, má tẹ̀lé mi, dúró dè mí bí báyìí. O ti gbọ́? Jẹ́ ń lọ bá.
Bukky.
Okay? Má lọ bá.
Oh God.
Calm down.
Okay.
O ti gbọ́? Jẹ́ ń lọ bá sọ̀rọ̀.
Okay.
Okay?
Ó ní pé kí n máa bọ̀, kájọ rìnrìn àjò ìfẹ́. Mo gbà pé má bá lọ o, má bá lọ o, má bá lọ arìnrìn àjò ìfẹ́. Torí pé ó dùn ó joyin lọ, ó dùn ó joyin. Má bá lọ o, eh, eh, má bá lọ o.
Arìnrìn-àjò ìfẹ́. Bó ti wù kí dààmú lè pọ̀ tó. Bó ti wù kéde pọ̀ tó. Má bá lọ o, má bá lọ o, má bá rìnrìn àjò ìfẹ́. Má bá lọ o, má bá lọ o, má bá rìnrìn àjò ìfẹ́. Yeah.
Kò sí ẹni lẹ́nu géètì.
Àlọ́ ò lè ẹ lè wọlé sẹ̀.
Sọ́líù!
Tánu.
Ah ah. Sọ́líù!
Tánu.
Kí ló dé? Ṣé ò ń sùn ni?
Àǹtí Búkì.
O gbọ́ tí mò ń hàn látẹ̀ni ni.
Mo gbọ́, mi ò dáhùn ni.
O ò dáhùn.
Ẹ sẹ́rí omi tuntun ti wú, ẹja tuntun ti wọ̀ ọ́.
Nílùú wo?
Nobody is as entry in this house. Instruction given by me.
Nobody is at. Jẹ́ ń wọlé, mo fẹ́ rọ̀rẹ́ mi.
Àní mọ̀dàm ní anybody olùkọ́ wọn gbọ́dọ̀ wọlé.
Ó dẹ̀ ṣe géètì fún mi, jẹ́ ń wọlé.
Bá ní ẹ wọlé náà sin àwọn bóyá kí bọ̀dá Báyọ̀ nu búùtù. Ẹ lè wọlé o.
Bọ̀dá Báyọ̀.
SCBT bọ̀dá Báyọ̀.
Ṣá jẹ́ mi wọlé náà, jẹ́ lọ́rọ́ rẹ̀ mi.
Ẹ fẹsẹ̀ wọlé.
Kí ló ń ṣe náà? Ó ṣe ń ṣe báyìí?
Ẹ wọlé.
Ṣé o mọ̀ mí ni? Ṣé mo wá jẹ́ anybody ni?
Ẹ wọlé, wọ́n bínú. Bọ̀dá Báyọ̀, bọ̀dá Báyọ̀.
Ló ló wà?
Ẹ̀yin ẹ wá ẹ lọ sásẹ́yìn búùtù, ẹ rẹ̀ wọlé bí. Òfútù fẹ́ tẹ̀.
Amaka, what's wrong with you? Kí ló ń ṣe ẹ́ now? Why are you crying like this? Eh, sweetheart?
Buki, I'm heartbroken.
Stop crying now. Eh? Why are you crying like a baby? Eh? Don't enjoy yourself now. Eh, má parẹ́ now. Kí ló ń ṣe ẹ́ o dẹ̀ ń sunkún báyìí? Eh?
Buki, I am heartbroken. Bayo deceived me.
Oh. I'm so sorry, sweetheart. Eh?
He's a liar. He made me believe he's a better person. Do you know June I caught him with a woman on the bed, half naked?
Sweetheart, calm down, okay? Bayo explained everything to me himself, okay? I think you just have to see him. You have to hear him out.
I don't want to see him again.
No,
I don't want to see him again.
You have to see him. You have to talk to him.
What for?
No, you have to hear what he has to say.
No.
You have to hear what he has to
He's still the same person. He will not change. He will not change. He's still the same person. I hate him and I hate all men.
Oh, ó ti tó, ó ti tó, ọ̀rẹ́ mi, má sunkún mọ́. Calm down, calm down, calm down, calm down.
No, I want to die. I want to die.
It's okay, it's okay, it's okay, it's okay. Don't enjoy yourself. It's okay. It's okay. Má sunkún mọ́. Calm down, calm down, baby, calm down.
No, I want to die.
Calm down. Ah, ah, you can't kill yourself. Ó lè parẹ́ now. Calm down.
Òkùnkùn ṣubójú àwọn ọmọ ènìyàn. Àmì gbé ìgbé ayé ìgbàanì. Òkùnkùn ṣú, ó ṣú bójú àwọn ọmọ ènìyàn. Àmì gbé ìgbé ayé ìgbàanì. Ẹ bá fọlọ́lùfẹ́ méjì sílẹ̀, kẹ́ gbàgbé ọ̀rọ̀ ẹ̀yà o. Ẹ bá fìfẹ́ méjì tó ń dùn lọ sílẹ̀, kọ́ fẹ́ra wọn, kẹ́ gbàgbé ọ̀rọ̀ ẹ̀yà o. Torí pé bífẹ́ bá wà, a ó gbàgbé ọ̀rọ̀ ẹ̀yà. Torí pé bífẹ́ òtítọ́ bá wà, a ó gbàgbé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà.
Èdè wo, èdè wo, èdè wo ìfẹ́ rẹ̀ ń sọ? Èdè ìfẹ́ máa lágbára. Èdè ìfẹ́ ó ṣe tú o. Ẹ má má fọ̀rọ̀ ìfẹ́ sí i. Torí pé ìfẹ́ lágbára. Màmá bàbá ẹ má má fọ̀rọ̀ ìfẹ́ ṣeré. Torí pé ìfẹ́ là kọjá òfin. Ó ní pé kí n máa bọ̀ kájọ rìnrìn àjò ìfẹ́. Ó ní pé kí n máa bọ̀ kájọ rìnrìn àjò ìfẹ́.
Bọ̀dá Báyọ̀, èmi ló mo fẹ́ sọ fún yín pé wọ́n ti báǹdì yín nínú ilé yìí pé wọ́n ní kẹ́ mọ́ wà mọ́.
Bọ́ kí ló tó ń ṣe báyìí látọ̀sán? Kí ló tó ń ṣe báyìí tó ń yọjú bí ojú ẹ mọ́, tó kàn ń ṣe bó ṣe wùn ẹ́ látọ̀sán, ó kàn ń ṣe rádaràda pẹ̀lú mi? Ṣé ò mọ̀ mí bí ni?
Mo mọ̀ yín tẹ́lẹ̀.
Nígbà tó wá mọ̀ mí tẹ́lẹ̀, kí ló tó jẹ́ kí n wọlé?
Mi ò mọ̀ yín mọ́.
O ò mọ èmi mọ́?
Bẹ́ẹ̀ni.
Ó ti yé mi. Mo mọ̀ pé kò lè kò ṣẹ́jú ẹ̀. Gbogbo eléyìí tó ń sọ kò lè jẹ́wọ́. Nǹkan tí wọ́n sọ fún ẹ pé kò sọ ló ń sọ fún mi. But gẹ́gẹ́ bí ọkùnrin sí ọkùnrin ni mo ṣe fẹ́ bá ẹ sọ̀rọ̀. Jọ torí Ọlọ́run, kí ló lè ṣe fún mi?
Kò sí.
Bá mi pé Amaka jọ, bó tiẹ̀ jẹ́ ìṣẹ́jú kan kì í fi bá sọ̀rọ̀. Please, jọ torí Ọlọ́run, gbogbo nǹkan tó bá fẹ́ máa fún ẹ. Bẹ́ẹ̀ni.
Bí kí ni?
Kí ló fẹ́? Kí ló fẹ́?
Anything. Anything.
Anything. Bí kí n tún wọkàn sọ nǹkan tó fẹ́ fún mi. Jọ jẹ́ kí n kàn rí, lọ fi ọgbọ́n bá mi fi pé jáde jọ.
Anything. Give me now.
Ṣé mo lè fún ẹ ní fóònù? Ṣé o ní fóònù?
Ah, mo ní o.
Ṣé kí n ra fóònù fún ẹ?
Ah, mo fẹ́.
Kò sí wàhálà, máa ra fóònù fún ẹ.
Sàámú.
Please. Èwo ni Sàámú láìṣe alájọ? Èwo ló ń pè Sàámú?
Sàámú sọ, Sàámú sọ.
Oh, mo ti understand, mo ti understand, máa ra fún ẹ. Jẹ́ kí n wọlé kí n ráyè bá sọ̀rọ̀.
Ẹ lọ rà wá náà. Ẹ lọ rà wá náà.
Kí ni ìtumọ̀ eléyìí tó ṣe?
Ẹ lọ rà wá náà, Bọ̀dá Báyọ̀.
Ẹ tẹríba fúnra yín.
Ẹ lọ rà wá náà o.
Kẹ́dẹ́ máa wà ní ṣọ̀kan. Nítorí ìfẹ́ là kọjá òfin. Nítorí ìfẹ́ là kọjá òfin.
Kẹ́mi,
Ẹ jẹ́ ká ṣe ra wa lọ.
ayé ò ní kẹ́ ẹ. Gbogbo nǹkan tó fi ń kẹ́yìn wọn ò ní fi kẹ́ ẹ. Tí ẹ máa bàjẹ́ ni. What are you doing here? Kí ló ṣe mí náà? Ó ṣe èrè ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ òde sọ̀rọ̀ náà. Orí ẹ̀ dàrú ni.
Nítorí tí ẹ náà mo ṣe wá síbí.
So o tún wá sí bí nsìn láti bà ayé mi jẹ́. Ètò ṣe ò tí tó ẹ, o tún wá sọ́dọ̀ girlfriend mi. Àbí?
Rárá, rárá. Nítorí tí ẹ náà mo ṣe wá so that màá bẹ settle gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ó dàpọ̀rí àwọn tó ní ẹ ti bàjẹ́. Tí ò bá jẹ́ bó ṣe jẹ́. Àti pé bó ṣe ń ṣe mí tó ti wálẹ̀ díẹ̀ lára mi ni. Ó yẹ kí n pa ẹ́ síbi tó wà yìí ni. Ó yẹ kí n sọ orí ẹ̀ mọ́rin ni.
Ní sùúrù.
Àti bí 4 days ago ni mo ti wà bí tí mò ń dààmú tí lady yóò ṣílẹ̀kùn fún mi. Tó ní kó má dà mí lóhùn. Ìwọ, kí ni nǹkan tó ṣe fún mi mo fẹ́ mọ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Báwo lèmi àti ẹ ṣe dórí bẹ́ẹ̀dì ni mo fẹ́ mọ̀? Kí ló ṣẹlẹ̀?
a drug ẹ ni. Kò ń ṣe mí nìkan o. Nǹkan gbàtà rẹ̀ tí mo dẹ̀ ti rí pé kò sí nǹkan tá a lè ṣe tó máa fi tó fi ní love Amaka mọ́. Òun ni mo ṣe fíìmù pé kí kúkú wá stop gbogbo drama yìí.
Ó drug mi.
Kò ń ṣe mí nìkan.
Kẹ́mi, ó drug mi ni. Ṣé dandan ni wọ́n fi fẹ́yàn pẹ̀lú gbogbo òṣì àti ìranù tó ń bá káàkiri ni? Ṣé jọ́ mi ni láti fi ẹ́ lẹ̀ pé mi ò fẹ́ ẹ mọ́ ni? Ìwọ tí mo fẹ́ tó lọ love mi tó tún lọ bọ́kùnrin mi, àbí mi ò kẹ́ ẹ mọ́ pẹ̀lú ọkùnrin? Ṣé fault mi ni? Ṣé dandan ni kò fi bá ayé mi jẹ́ ni? Ah, ok. Àbọ̀ àbá lọ̀rọ̀ ẹ̀. Àbọ̀ àbá ò ní ọ̀rọ̀ ẹ̀. Gbogbo nǹkan tó sọ yìí ló máa sọ fún Amaka. Saliu! Saliu! Wọ́n fẹ́ rí ọ̀gá ẹ̀.
Mo
Àbọ̀ ṣe é pa.
Sọ́líù.
Máa pa bọ̀bọ̀ yìí. Èmi ni wọ́n yìí máa pa inú ilé wa rí. Wọ́n yìí máa pa ẹ́ ni. Ah! Kí ló dé ọmọ yìí?
Between myself, Mama and Pemisire.
A planned work? What about the message he sent to me that I should come? He's not feeling well.
Message?
Yeah, he did.
Really?
Yeah, it was Pemisire that sent the message from his phone after we got him dropped.
Why?
Because the mother wants her to eat him, and we just have to come up with this plan, and that's all.
You mean all that was just a drama? Just because the mother doesn't want him to get married to an Igbo lady? How could you guys be so wicked to do such a thing?
Can you imagine?
And you make them go through so much pain?
That's why I'm here to confess the whole drama.
You people are very wicked. You people are very, very, wicked.
Very wicked. Useless. Nonsense.
Òkùnkùn ṣubójú àwọn ọmọ ènìyàn. Àmì gbé ìgbé ayé ìgbàanì.
Saliu!
Òkùnkùn ṣú ojú àwọn ọmọ ènìyàn.
Saliu! Open the gate! Oh, baby.
Àmì gbé ìgbé ayé ìgbàanì.
Oh, my baby, I'm so sorry, please. I misunderstood everything. I'm so sorry, baby, please.
Ẹ bá fọlọ́lùfẹ́ méjì sílẹ̀.
Amaka, I told you I can never cheat on you.
Forgive me.
Ẹ gbàgbé
Why are you treating me this way?
I'm sorry, I'm sorry, baby. I'm sorry. I'm sorry.
Ẹ bá fìfẹ́ méjì tó ń dùn lọ sílẹ̀ kọ́ fẹ́ra wọn kẹ́ gbàgbé ọ̀rọ̀
I'm sorry.
Okay, thank you.
ẹ̀yà.
You see?
Torí pé bífẹ́ bá wà, a ó gbàgbé ọ̀rọ̀ ẹ̀yà.
Amaka, I told you, I trust Bayo. Bayo is a nice guy. He loves you so much. He can never hurt you.
Torí pé bífẹ́ òtítọ́ bá wà, a ó gbàgbé
Okay, thank you. I appreciate it.
Thanks for not disappointing me, I trust.
ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Èdè wo, èdè wo,
I'm so happy for you guys.
Thank you, Buki.
èdè wo, ìfẹ́ rẹ̀ ń sàn.
I'm so happy for you guys.
Èdè ìfẹ́ máa lágbára.
Ndogom, I welcome of una.
Èdè ìfẹ́ ṣètú o.
Wọ́n sọ pé ẹ̀yin àná mi.
Ẹ má máa fọ̀rọ̀ ìfẹ́ ṣeré.
Ah, ẹ rọra sà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Torí pé ìfẹ́ lágbára.
Mo dúpẹ́ ní ọ̀pọ̀lọpọ̀. I happy say today come be.
Bàbá, ẹ má máa fọ̀rọ̀ ìfẹ́ ṣeré.
Because after all the wahala, me I no gree make my pikin marry Yoruba.
Pé ìfẹ́ làkọjá òfin.
Yoruba I no wan gree make my pikin marry Igbo. After all the fight, we don settle. Abi we never settle? We don settle. All of us don see say e good make we dey do this inter-tribal marriage so that the country sef go dey happy, the nation sef go everything go dey go kule kule. No be so?
Na so.
We thank God.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́jọ́ èmi wáyé.
Olúwa ṣeun.
Èmi náà bínú gan.
Mo mọ̀.
Mo bínú gan pé kí lọmọ mi ládùn gbogbo Yorùbá, ọmọ mi á lọ fẹ́ Ìgbò. Ṣùgbọ́n nígbà tèmi náà rò, ọmọ ìgbọ́n ti jẹ́ kó gbogbo ẹ̀ lọ́lẹ̀. Ó ní màmá òun gbọ́ Yorùbá, ó dà òun bá wa lọ Abẹ́òkúta lálẹ́ yìí. Wàá mú lọ.
Bẹ́ẹ̀ la ṣe ń mú lọ. It's all good and well. Ìyàwó ti mọ̀jú ọkọ, ọkọ pàápàá náà ó ti mọ̀jú ìyàwó. So two ti ó ti gé fọ́.
Èmi la ò ní yọ̀ sí.
Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí.
Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí.
Ayọ̀ ní tiwa, ẹ ṣé.
Thank you very much, sir. We are happy that you have accepted us. So we are happy, and my family. And we want to know, sir, me and my family, when are you picking dates for the wedding, sir?
Okay, for the dates, no problem. We are going to give you people dates and we are going to give you people time, so you people have no problem about that.
Oge unu chọrọ nnọọ na-abịa o, mgbe tó bá wù yín kẹwàá.
Biko, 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 biko. Mba, ah, ẹ wo, àwa la máa give you people date. But before I go give you date, hey, you and your friend, abi?
My friend, my brother.
And you go put transport money.
Thank you, sir. Thank you, sir.
Make I pray for una.
Thank you, sir.
Make I pray for una.
Thank you, sir.
Amadioha. Chineke, we thank you.
Thank you.
We thank you.
We thank God.
These children, we put them for your hands. Be with them.
Amen.
Be with them.
Amen.
You know, for Igbo land, we dey born plenty children.
Yes.
But I know. Na as you dey take care of me, your in-law, na him plenty children go die. God bless you.
Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ? Èdè wo ni fẹ́rẹ̀ ń wí? Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ?
Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ? Èdè wo ni fẹ́rẹ̀ ń wí? Èdè wo ni fẹ́rẹ̀ ń sọ? Ẹ tẹríba fúnra yín, kẹ́dẹ́ máa wà ní ṣọ̀kan. Nítorí ìfẹ́ là kọjá òfin. Ẹ jẹ́ ká ṣe ra wa lọ́kàn. Ẹ tẹríba fúnra yín. Torí pé ìfẹ́ borí ohun gbogbo. Kẹ́ lè borí ìṣòro. Bó ti wù kí ó lè tó. Ìfẹ́ ó borí ẹlẹ́yàmẹ̀yà. Ọ̀rọ̀ ìfẹ́.